Kò sí ẹgbẹ́ lásìkò ànábì, kò sí ẹgbẹ́ kankan lásìkò ànábì. Subhanallah. Ànábì wa sọ wípé àníjọ òun gan ó pín sí 73 yìí. Ó wá ní kulluha finnar illa wahida.
Èmi ò wá mọ̀ bá ṣe fẹ́ yọ àwọn ẹgbẹ́ kan náà, kò tiẹ̀ tí yé mi. Khawarij tó jẹ́ alákọ̀ọ́kọ́, ànábì sọ pé kèfèrí ni, ó ti tán. Aláàrán ànábì pé kèfèrí ni, yamrukuna mina ad-din kama yamruqu as-sahmu mina ar-ramiyya. Tọ́ ẹlẹ́ẹ̀kejì, ṣíà tó tún jáde, kèfèrí làwọn náà. Nígbà táwọn tó ń lọ tán, pé àwọn Qadariyya wọ́n jáde, Abdullahi ibn Umar radiyallahu anhu, òun náà sọ pé kèfèrí ni wọ́n. Ẹ̀dàkọ̀ ẹlẹ́gbẹ́ làwọn náà. Ìgbà táwọn náà tún lọ tán, àwọn Mùrìjíà àwọn náà tún dé. Ṣùgbọ́n àwọn sálàfù tó wà ń bẹ̀ nítorí ọ̀rọ̀ wọn bẹ́ ń bí àyè kèfèrí làwọn náà. Ìgbà táwọn tó lọ tán, so àwọn Jahmiya àwọn náà tún dé, ẹlẹ́gbẹ́ làwọn náà, wọ́n tún kàfàrà wọn. Àwọn táwọn lọ tán, Mu'tazila wọ́n dé, wọ́n kàfàrà wọn. Ìgbà táwọn Mu'tazila lọ tán, àwọn Asha'ira wọ́n dé, wọ́n tún kàfàrà wọn. Bóun tí ó ṣe wá dé jẹ́ àyàtọ̀. Ìgbà táwọn eléyìí lọ tán ni àwọn Súfí ṣẹ̀ṣẹ̀ wá dé. Talent tó kàfàrà wọn tó ń jà wọn lógun, Muhammadu bin Abdul Wahhab, ẹmà yíò ó pa ṣégè sí wọn la, gbogbo Súfí ó pa wọn dànù nípa kèfèrí ní táìmù tiẹ̀. Ó kàfàrà wọn, ó sì pa wọn. Ẹwò kan báwọn níṣẹ́ o. Ìgbà tí Súfí wá lọ tán, ní Súfí wá dé báyìí nísìn ní àwọn tàdọ́mùnù àwọn náà dé, àwọn tànáfúrù àwọn náà dé, tààwúnù, Islamic Youth, Umma, gbogbo wọn, Kùrẹ́ṣí, àwọn gbogbo ẹgbẹ́ pátá, orúkọ wọn ti pọ̀ ju wádà, èmi ni wádà, èmi ni bóòlù àwọn ọmọ kéèkéé tán tó sẹ̀ bẹ̀rẹ̀ yìí, gambọ́. Àwọn kan tó ti ń bẹ láwọn náà ń pè ara wọn ní Nespati, Kọ̀ríbù àti Jamaatu Ansaru Dini, Ansaru Islami, Ansaru kìnnìkan, gbogbo wọn pátá ẹgbẹ́ náà nìyẹn. Ẹgbẹ́ ni MSS, ẹgbẹ́ ni gbogbo wọn, ẹgbẹ́ ni náà. Tọ̀ kí ló wá dé gínà gbọ́dọ̀ fẹ́ tú hadith yẹn? Torí hadith mi ò mú wa, bẹ́ẹ̀ bá fẹ́ tú ẹ̀ tún kí n gbọ́ bó ṣe yé wa, tí ó fi já sí pé ìwọ lọ́wọ́ adájọ́ fún wa pé àwọn kan ló jáde, àwọn kan ni ò jáde nínú hadith yẹn. Torí pé wọ́n sì tètè kí ní àgán tó yẹ pé kò rújú rárá, àmọ́ ẹlẹ́gbẹ́ wọ́n lé gan jiddan etí mùsíbà tí wọ́n nìyẹn, kẹgbẹ́ mọ́tù kẹgbẹ́ mọ́tù ló kàn wọ́n ni wà ilá hadith yẹn ó kílẹ̀ àgán jiddan tó yẹ pé kò ní ọ̀rọ̀ púpọ̀ tí wọ́n fẹ́ sọ ní eré rẹ̀, kì í sì mú àyà wá àtàdísà nẹ́bì tí ó dá là lórí bí ó ṣe rí. Àkọ́kọ́ náà ni pé nísìngbà tí ká mú hadisi iftiraq, hadisi tí ó ní gbogbo ẹgbẹ́ wípé àwọn ẹgbẹ́ inú Islam yóò pín sí 73, ó ní kulluha finnar illa wahida. Gbogbo wọn náà ma hadisi yẹn, gbogbo wọn ni wọ́n ma hadisi yẹn, kò sì sí ẹnìkan tó lè dàáfà hadisi yẹn. Ó lálàáfíà, àwọn tó dàáfà rẹ̀ ò lẹ́rìí. Kulluha finnar illa wahida, ẹni kí wọ́n tún fún yín ó tán. Kullu yadullu ala al-umum, gbogbo nǹkan ni. Nígbà náà bí sì sọ bí ìbàyọ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ ni, ó wá ní gbogbo wọn fi náà inú náà ni. Ókè, mo ti sọ̀rọ̀ ọ̀nà lánàá o, mo ti sọ̀rọ̀ pé lánàá bí bá dákọ̀ iná àbí wọ́n dákọ̀, mo ti sọ lánàá ní ẹlọgbọ́. Tọ́gbà tó ní kulluha fi nari illa wahida, kúlù yẹn bó lẹ́yìn fẹ́ ṣe pẹ̀lú rẹ̀, gbogbo ẹgbẹ́ nínú náà ni àfẹ́yọ̀kan péré, àfẹ́yọ̀kan péré. Ẹ̀yin náà tú fúnra ara yín, gbogbo àwọn ẹlẹ́gbẹ́ yìí náà ẹnìkan tú fúnra ara wọn kárí. Kulluha, gbogbo ẹgbẹ́ iná nínú náà. Bóò ni tàdọ́mùnù sáà fẹ́ yọra rẹ̀, bóò ni tàwùnù ṣe fẹ́ yọra rẹ̀, tàbílíkì ṣe fẹ́ yọra rẹ̀? Kulluha lówí, kò sọ pé ba'duha àbáfà kan, kò sọ bẹ́ẹ̀ náà. Tó gbà tó ní kulluha fin nar illa wahida, gbogbo rẹ̀ pátá inú náà ni àfẹ́yọ̀kan. Tọ̀ ẹjá yẹn jọ àdísì náà, àdísì òun ni bó ṣe wíhun. Tá a bá gbà yí pé tẹ́ gbà pé alùsúnà ni wọ́n, ẹ tanra yín. Alùsúnà ni wọ́n, ẹ tanra yín. Tẹ́ bá ti alùsúnà ni wọ́n, sẹ́wọ̀n pé òpin tó yẹ kán jẹ́ Òun ni pé kárí ẹlẹ́ṣẹ̀ nù wọn tá àbí ó tán, kárí ẹlẹ́ṣẹ̀ nù wọn. Àwa ní kulluha finnar, gbogbo àwọn ẹlẹ́gbẹ́ yìí inú náà ni. Àmẹ́lẹ́ṣẹ̀ ra pè wọ́n lẹ́pè wọ́n tọ́wọ́n tẹ́ pè wọ́n lẹ́lẹ́ṣẹ̀ yìí o, tọ́kí náà wà jẹ́ finnar illa wahida, gbogbo wọn inú náà ni. Tọ́ káwá ní òkè ẹgbẹ́ sínú ẹ̀ṣẹ̀ àbí tẹ́ bá gbé sínú ẹ̀ṣẹ̀, kí ló wá dé tó fi já sí wípé ẹ̀ ń sọ pé àwọn ẹgbẹ́ kan ń bẹ bíi Ṣíà, bíi Ahmadiyya, bíi Ṣíà, bíi Ahmadiyya, kí ló dé tẹ́ ń sọ pé wọ́n jáde kúrò ní ẹ̀sìn? Kí ló dé? Kí ni hadisi tí ó yọ ti Ahmadiyya? Kí ni hadisi tí ó yọ ti Ṣíà? Tí ẹ bá yẹ pé ẹ fẹ́ sòjóró, kí ni hadisi tó yọ? Ibi ẹgbẹ́ náà ló náà ń jẹ́ ẹgbẹ́ náà ni, ó sì lè kulluha fin nar illa wahida. Bó lẹ́sìn fẹ́ tu? Ẹ wàá sọ pé gbogbo wọn inú ná. Ọ̀rọ̀ yín lágbára náà, nítorí pé ẹ̀yin gan fún ara yín, ẹ̀yin tẹ́ gbà yí pé súnà ni wọ́n. Àwọn ẹlẹ́gbẹ́ gbà pé súnà làwọn. Tọ̀ǹgbà tó wá ní súnà ní yín, tẹ́ sì gbà yí pé súnà ní yín, kí ló dé tí Allah tó fi ròyìn pé kulluha fin nar, gbogbo ẹgbẹ́ inú náà ni? Kí ló dé tó pé súnà ní yín? Kí ló dé tí Allah fi sọ wípé inú náà ni? Ẹ sáà mà yíò ibi tẹ́ bá wá tún sí lókù, ó láti ó ti sáàpù yín wípé kulluha fin nari illa wahida, gbogbo ẹ̀, gbogbo ẹgbẹ́ inú náà ni. Ọ̀kanu tẹ́ bá ní súnà ní súnà náà lẹ́sìn pera yín. Àwọn kan wá ń bẹ, àwọn onírújú, àwọn òpè yín ní súnà, wọn ò sì pè yín ló bídíà, ẹ̀kàn láwọn àṣìṣe kan ni. Tó bá bá àwọn àṣìṣe lẹ́rí tó sì fi Islam rinlẹ̀ fún yín, bóòlù àdẹ́bìsẹ̀ tó wá sọ fún yín pé kulluha fin nar, gbogbo ẹgbẹ́ pápátá inú náà ni. Tẹ́ bá wá ní ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wọn, wípé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ó ti dà. Tẹ́ bá ti lẹ́lẹ́ṣẹ̀ ni wọ́n, kulluha fin nar, gbogbo wọn, ajẹ́ sí pé a ó tún gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lánàá yí pé tààtà mọ̀ṣíà a ní tún pé wọ́n wọ̀ náà, a sọ pé tó bá wọ Allah ó lè fi wọ́n sí inú náà tó bá bá wọn lò pẹ̀lú dédé, tó bá dẹ̀ wù Allah ó lè fi wọ́n sí àlìjẹ́nà tó bá bá wọn lò pẹ̀lú ọlá ẹ̀. Àwọn tó bá fi wọ́n sínú náà, wọ́n padà jáde kúrò nínú náà, wọ́n wọ àlìjẹ́nà. Wàláhì, tí ìbá pé yóò bá ní ìmánì fúnra ẹ̀, yóò sì ní Islam fúnra rẹ̀, èyíkéyìí ẹgbẹ́ tí ó bá jẹ́ sí pé wọ́n sọ báyìí ẹ̀ fún gan, ó yẹ kó ọkọ̀ mẹ́rìnlá pé a tàdọ́múnù kò ló happy náà, tó bá fẹ́ fẹ́ tu bẹ́ẹ̀ pé a ìwọ tàdọ́múnù, tó bá wu Allah yóò lè bọ́ọ̀lù pẹ̀lú ọlá rẹ̀, pẹ̀lú dédé rẹ̀, yóò fi ọ sínú náà, ọ jẹnu ya rẹ̀, àmọ́ yóò tún yọ ọ jáde, yóò wá fi ọ sáàlì Jánnà. Tó bá sì wù ó lè lò pẹ̀lú ọlá kó fi ọ sáàlì Jánnà. Ṣé ìwọ náà lè gbà yẹn? Tẹbí yóò takò olówó gan báwọn ni ká tó wá ní kò lè lọ. Tó bá sọ pé kò ló ha fi náà wípé ẹ̀ṣẹ̀ ni, ó ti dáa fún ẹ. Tátà mọ̀ṣíà ló yẹ ká lò pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ọ wà ní òkè àwọn ẹlẹ́ṣẹ̀ tó bá wà láà ó lè fi wọ́n sínú náà, bí tó bá sì wù ó lè mọ́ fi wọ́n sínú náà. A wà ní illa wahida, tú ká gbọ́. Ẹyọ kan tó wá wíyẹn, ibo lòun wà? Ó ti dàbí sùúrù, ó ti dàbí sùúrù, ó ti tán. Ó ti sọ pé kò ló àfi náà, gbogbo ẹgbẹ́ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Tọ̀ ó bá wà láà ó lè fi wọ́n sínú náà, ó bá sì wọlé wọ́n fi wọ́n sí inú náà kó bá wọn lò pẹ̀lú ọlá ẹ̀. Tọ̀ ìdí eléyìí kí ńlá wàhídà àfẹ́yọ ọ̀kan tó wá wí yẹn, kí làwọn, kí ni wọ́n yóò dákẹ́ náà ni, torí kò lè tú. Àmọ́ tó bá ti tún pé kulluha fin nar illa wahida, gbogbo ẹgbẹ́ pápátá tó bá kú lérí ẹ̀ wọ́n ó ṣe gbére nínú náà. Ọtí yọ fáìlì tí wọ́n kú, ọtí yọ fáìlì gbogbo ẹgbẹ́ kú, illa wahida, afẹ́yọ kan. Ẹ̀hẹ́n, níbi ìrìwáyà mi ó ní wà wahidatun fil janna, ẹyọ kan yẹn ní wà lìjẹ́nà. Nínú ẹyọ kan yẹn ẹlẹ́ṣẹ̀ wà mẹ́. Kò sí tó rújú mẹ́ rárá, kò sí tó rújú mẹ́. Wọn ò lè lọ bí kankan, wọn ò lè lọ. Kẹ́tù hadith yẹn wọ́n bá ti lè tú fún yín, kó tú, yóò dààmú ara rẹ̀, yóò dààmú ara rẹ̀ gẹ́ni, kò sí ọ̀nà náà. So nídìí eléyìí, nígbà tó bá jẹ́ sí pé a bá ti wá mọ̀ yìí pé ẹni yóò ṣe gbére nínú ẹni tó bá kú, ẹ̀dá kún kí náà kó sí Kúfúrú kèfèrí ni wọ́n náà, kò sẹ́ni tí ó ti gbére nínú náà àti kèfèrí. Tó torí ẹ̀ lẹ́ẹ̀ lè rí lọ kátó wá lẹ́yìn tó wá tó pé ọ̀tọ́ wá ní kìí ṣe gbogbo náà ní ò dáa, àwọn kan dáa. Ibo wá ẹgbẹ́ wà ní Islam ni? Ṣé ẹgbẹ́ wà ní Islam?